Ó kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé pé ẹ tún kú dédé àkókò yìí níbikíbi tí ẹ ti ń wò mí. Wọ́n gbàdúrà pé ojú inú yín ò ní fọ́, etí inú yín ò ní di. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ tèmi. Àjàó àrò ni mi Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Fáǹfààní ẹ̀yin tẹ́ mọ̀ mí tẹ́lẹ̀, ọdún ni mímí isa ìmọ̀ fọlọ́kọ. You know me as broadcast journalist, ewì exponent, an orator, a philosopher by birth, an activist by profession. So by nature, broadcast journalist by profession. Now, ní kọ̀pẹ́kọ̀pẹ́, à ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn wa nílùú òkè òkun tí wọ́n gbẹ̀mí ìyàwó wọn àti móríṣiríṣi examples wá, and I still have more examples fún majority wa láti mọ táwọn èèyàn ńlá kọjá lókè òkun. Ṣé gbàgbé mo sọ sẹ́yìn pé yóò lè ṣiṣẹ́ mọ̀nàmọ́ná tí ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọ́mọ olóore kọjá ẹni tó jìn sí kòtò tí yóò kọ́ èrò ẹ̀yìn tí ń bọ̀ lọ́gbọ́n. Majority àwọn obìnrin tó ṣẹlẹ̀ sí, registered nurse ni wọ́n. Eléyìí tí màá kọ́kọ́ mú òun náà ní tọ̀gbẹ́ni kan, David, tóun náà pàyàwó ẹ̀, tó jẹ́ pé fúnra lára ẹ̀ náà ló pe ọlọ́pàá 911. Ó ní, "Yes, I've spying the woman that mess up with my life, the woman that has destroyed him. I am at Shalom West. My name is David and I am all yours." Fúnra lára ẹ̀. Ok o, ọ̀rọ̀ tí David sọ nígbà tó pe US emergency number ń pa àwọn ọlọ́pàá. David, ọmọ 50 ọdún, David Osholas, Oshola, Oshola, Ocholas, Ochola àbí Ochola ni bí ó bí Ochola, Ochola, Ochola. Ok, ìyàwó ẹ̀ Priscilla, ọmọ 28 years now, wọ́n ń gbé ní Minnesota lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ̀sùn tí David kà sí ìyàwó ẹ̀ lẹ́sẹ̀ ni pé ó ń disrespect òun, kò bu ọ̀wọ̀ fóun, ó rí òun fín. Fúnra lára òun ló ń dẹ̀ mú láti orílẹ̀‐èdè Nàìjíríà, òun ló ń sponsor ẹ̀ ní nursing, torí pé wàá ń gbowó tó ju tòun lọ, kò gbọ́ràn sóun lẹ́nu mọ́. Ajáde ńgbà tó wù ú, àwọlé ńgbà tó wù ú, òun ò tẹ́ni tí béèrè lọ́wọ́ ẹ̀. Àwọn méjèèjì bímọ méjì fúnra wọn, ìkan ọdún 4, ìkan ọdún 3. Èyí ọdún 4 lọ́jọ́kùnrin, èyí ọdún 3 ńlọbìnrin. So now, ó ti wá pa á, ọlọ́pàá ti mú un, wọ́n fún lẹ́wọ̀n gbére. Another one, òun náà ni Babájídé Ọ̀kẹ́ Owó. Òun náà ń gbé ní Texas lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Òun àtìyàwó ẹ̀ ti separate. Orúkọ ẹni tí ń jẹ́ Fúnkẹ́ Ọ̀kẹ́ Owó, tí wọ́n jọ ń gbé ní Dallas nílé wọn nígbà tí wọ́n divorce tán. Ṣé ẹ mọ̀ pé tán bá lọ sílé ẹjọ́ láwọn ibì kan, ilé ẹjọ́ ó béèrè lọ́wọ́ ìyàwó pé kí ló fẹ́. Níyàwó bá ní ilé táwọn jọ ń gbé òun fẹ́, gbogbo ohun tọkọ ti ṣiṣẹ́ fún láyé ẹ̀ kó jẹ́ tòun. Ẹ gbádùn mi, gbogbo ohun tọkọ ní ló lù sọ́wọ́ ìyàwó ẹ̀.
Ìyàwó tó fẹ́, ọkọ dẹ̀ níyì, ó ti wà nílùú òyìnbó for close to or more than 30 years kó tó di pé ó mú ìyàwó ẹ̀ wá. Now, Mr. Òkèowó, ó jẹ́ ọmọ 48 years. Now, kò pẹ́ tíyàwó ẹ̀ di registered nurse gẹ́gẹ́ bíi tàkọ́kọ́, tó ti wá ń lówó ju ọkọ ẹ̀ lọ, ló di pé ó take control family finances, expenditure ọkọ àti movement ẹ̀, to the extent pé wherever tí ọkọ yìí bá ń lọ, ó gbọ́dọ̀ gbàṣẹ lọ́wọ́ Madam Fúnkẹ́ Ọ̀kẹ́owó. Ọkọ ò tó bẹ́ẹ̀ láti send owó sáwọn parent ẹ̀ ní Nàìjíríà, kò tó bẹ́ẹ̀ láì gbàṣẹ lọ́wọ́ ìyàwó ẹ̀. Ok o, kò lè jáde láì gba permission. Máa yí wá wà frustrated pẹ̀lú ìṣesí àti gbé ayé ìyàwó ẹ̀. Now, like I said, ìyàwó ìbéèrè lọ́wọ́ ilé ẹjọ́ pé gbogbo nǹkan tó jẹ́ tọkọ òun kí wọ́n fóun. Ok, ó wá dijọ́ kan, ọjọ́ burúkú èṣù máa lọ lọ́jọ́ bẹ́ẹ̀ de Madam Fúnkẹ́ Ọ̀kẹ́owó, ẹ̀wọ̀n ti lè jáde ńlé. Mr. Ọ̀kẹ́owó bá kó sínú mọ́tò, èyí ò Babájídé Ọ̀kẹ́owó, ó kó sí mọ́tò, ó bá ìyàwó ẹ̀ níwájú ìta lé tó ti kó sínú aṣọ ìbílẹ̀ tòkètìlẹ̀, àwọn aṣọ ìbílẹ̀ Yorùbá. Ẹ mọ̀, ọjọ́ birthday ẹ̀ ni, àwọn ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ti ń organize birthday party fún, ó ẹ̀sẹ̀ fẹ́ máa lọ. Lọ́kọ ẹ̀ débẹ̀, inú mọ́tò yẹn náà ló fìbọn pa sí. Wọ́n ní ó yìn multiple times. So ìyàwó fẹ́ lọ rí ọ̀nà birthday tí birthday bash tí wọ́n organize fún, ó ẹ̀sẹ̀ pé 46 years old. So ìdí síárìn tó jókòó sí náà lọ́kọ ẹ̀ pa sí lọ́sàn-án gangan. Ọkọ 48, ìyàwó 46. Àwọn ọlọ́pàá dẹ̀ mú náà, wọ́n sá mẹ́wọ̀n. Kí ni géènì ọkọ? Kí ni géènì ìyàwó? Yes, ìyàwó fèrú gbàbùkún, ọ̀rànjúmọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ tó ń gangan lè kójọ fúnra lára ẹ̀ because ó ti lówó jọkọ ẹ lọ. Ọ̀rọ̀ tó gbà, ọ̀rọ̀ tí ò lè ná, tí ò lè dúró ná. Ọkọ tó pàyàwó ẹ̀ náà, ṣénú ẹ̀wọ̀n ni yóò ti máa gbélé, ni yóò ti máa náwó, ni yóò ti máa gun mọ́tò? My darling brothers, freedom tí ẹ̀dá nílé kọjọ́ tọ́gbẹ́ wọn o. No free movement to anywhere when you are in the custody. No free movement. You don't hold your life anymore. Government owns everything. They decide when you eat, when you go out, when you get inside. You are not the owner of your life anymore. You cannot dictate your life anymore. Government does. And you will be there for the rest of your life. What kind of life do you think you live in prison?
Why can't you be polite? Be peaceful. Seek harmony. Create friendships. Bad relationships. Love people, love yourself. Stop creating enmity. Live your life. Trust God. Believe there is nothing impossible with Him. Bí ìyàwó bá gba ilé tí mo kọ́, bí ò bá tí gbẹ̀mí mi, ńgbà tí ń rora mi pín, mi lè sọ pé mi ò lè kọ́lé mi. Tí n bá dẹ̀ wá kọ́lé mi, ìyẹn ò sọ pé mi ò ní rélé rent, kò sọ pé mi ò ní gbélé kankan. I will surely live in a house. Then I will start all over again. And that is one grace I have above my peers. I always don't ignore starting from scratch again. Because I always believe in God and I believe in myself. And I don't see anything as problem. I see everything as challenges that must come my way if truly I want to be great. No great man will be great easily. It's difficult for you to be loved by all and be great. You must be loved by certain segment of people, and others will either hate you. Ó fẹ́ kí gbogbo ayé ó fẹ́ràn sàn fẹ́ràn Jésù ni, ní gbogbo ayé ló fẹ́ràn Jésù. Gbogbo èèyàn ni wọ́n rò pé ó fẹ́ràn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ṣé gbogbo èèyàn ló fẹ́ràn Ọlọ́run? Gbọ́dọ̀ ṣe afẹ́ fẹ́ràn ntí ó ṣẹlẹ̀ rí ó fẹ́ kó ṣẹlẹ̀ lórí tiẹ̀? No, it can never be. Gbogbo akọ́la fẹ́ràn òjò, gbogbo akọ́la fẹ́ràn òrùn, gbogbo akọ́la fẹ́ràn òtútù, gbogbo akọ́la fẹ́ràn ooru. So, what are you talking about? Now, àwọn eléyìí nìsín wọ́n ti pàyàwó wọn jẹ́ mú mi ìkan náà tó lè tẹ́lẹ̀ tó lè léyìí ní Dallas náà ni. So Moses Egariba, ọmọ 45 years, òun ò tiẹ̀ gbìyànjú láti wá ìbọn. Ìyẹn ọkọ Grace Egariba tó jẹ́ ọmọ 35 years. Mose òun jẹ́ ọmọ 45 years. Sledgehammer ló fi pàyàwó ẹ̀ níṣẹ́jú ọmọ wọn obìnrin tó jẹ́ ọmọ 7 years. Ó ń pariwo kí lẹ̀ṣẹ̀ tí madam ṣẹ̀? Ó ní pé ńgbà tó náà ti di registered nurse tó ti ń rówó tọ́pọ̀ ju tọkọ ẹ̀ lọ, ó ti believe pé òun ti ní financial liberation. Whatever tó bá wù ú ló ń ṣe. Ọkọ ẹ̀ ló mú wá láti orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ló lọ náwó nursing education ẹ̀. So ló bẹ̀rẹ̀ sí ní gan ọkọ ẹ̀ garagara o. Bákan náà ni ọkùnrin kan tó náà ń jẹ́ Christopher Ndubuisi, ó ń gbé ní Garland ní Texas. Òun náà ò wá àdá káàkiri, ó wọ bedroom ìyàwó ẹ̀ Christiana níbi tó ti ń sùn.
Ó kọ́kọ́ kó àwọn ẹ̀ṣẹ́ gidi bò ó kó tó gba ní sledgehammer lórí. Sledgehammer ló náà fi pa ìyàwó ẹ̀. Kí ló fa tiẹ̀ náà? Ìyàwó ẹ̀ Christiana náà registered nurse ni. Sáwọn òyìnbó ọ̀jẹ̀ kan mọ́ di registered nurse mọ́ báyìí, because registered nurse, registered nurse, registered nurse, ó ti ń pọ̀ jù, ó sì ń pọ̀ jù. So tọwọ́ ìyàwó ti gbé pẹ́ẹ́lí jọkọ lọ, ọkọ tí ń wò wípé òun ò nítumọ̀ mọ́ nù gbéyàwó yìí. Ńgbà wo làwọn ọkùnrin máa ń nígbàgbọ́ pa nítumọ̀ mọ́ nù gbéyàwó? Ńgbà tá a bá ti sọ̀rọ̀, tọ́rọ̀ wa ò bá ti múlẹ̀, tá a ṣẹyọ kan, tóbìnrin dá mẹ́rin padà fún wa, tóbìnrin bẹ̀rẹ̀ sí ní rán wa sílé lákọlákọ, tí ń pè wá lópònú, tí ń pè wá lọ́lẹ, tí ń pè wá láláì fẹsẹ̀ sí, tí ń pè wá láláì níláárí, tí ń pè wá láláì nírònú. Ìgbà náà la máa gbà wípé, oh boy, you are no longer in control of your family. Síbẹ̀ ló ṣe yẹ kó rí. Now, hey, bákan náà, obìnrin kan náà ń jẹ́ Agnes Nwodo, registered nurse náà ni. Òun náà ó ń gbé ní ibi tí wọ́n ń pè ní Squalor, kí ọkọ ẹ̀ Godfrey Nwodo tó rescue ẹ̀, tó mú wá sí United States of America. Òun náà fi ìyàwó ẹ̀ sí nursing school bí ṣe ń dá Amẹ́ríkà. Sáwa lè sọ pé wọ́n ṣépè fáwọn ọkùnrin ni? No, at least I believe pé tí àwa bá jẹ́ nurse, ó máa fáwa ní freedom láti ṣiṣẹ́ míì. Ó yẹ ká agreement wa máa solid. Ẹ̀yin obìnrin tẹ́ jẹ́ nurse lamẹ́ríkà, ní London, ní Europe, tẹ́ ẹ ní lọ́wọ́ jọkọ yín lọ, tẹ́ ẹ ń gbà jọkọ yín lọ, ọkọ yín ò ṣe mistake. Ìbáàjò ń lọ́ràn yín lọ léèwé, ìbáàjò ń lọ sọ yín di ní registered nurse, ìbáàjò ń kọ́, mo fún yín ní freedom láti ṣiṣẹ́. Anybody tó wà lamẹ́ríkà, ní London, you guys are there to work, to hustle, to make end means, to be able to shoulder your financial responsibilities. It's not for you to bring out the superiority in both of you. I am superior than you, I am superior than you. It doesn't work. It's meaningless. It's not useful. It doesn't count. We don't need it. We don't even need it at all. Ó sì nǹkan tá a fẹ́ fi superiority ṣe. Superiority doesn't help. It creates animosity. It creates distance within relationship, within marriage. When your husband is looking inferior to you and to himself because he doesn't earn like you, that's not a life, my sister, my mommy, my mother. It's not supposed to be like that. So, Mrs. Nwodo ó believe pé òun ti ní full control nínú ilé wọn. Òun bá lọ mú yẹ wá kó máa gbé pẹ̀lú àwọn against her husband's wishes. Ọkọ ẹ̀ sọ pé kọ́ mọ̀ mú yẹ wá, ó nínú ṣùgbọ́n ló fẹ́ bá mi bọ́ mọ́ mi ni, ṣé mo gbowó lọ́wọ́ ẹ̀ fún mọ́ mi lóúnjẹ? Ó mú yẹ wá sí Amẹ́ríkà. Okay, now, gbogbo ìgbà táwọn méjèèjì bá ti jà, Mrs. Nwodo yóò bá lọ pọ̀ ọlọ́pàá wá, làwọn yóò wá bá lé ọkọ ẹ̀ kúrò nínú ilé. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni Mr. Nwodo ló gbé ní police cells. Gbàtíyàwó téèyàn fowó ara ẹ̀ mú wá sí Amẹ́ríkà Tí mo sponsor wá fúnra mi, tí mo wá ní l'Amẹ́ríkà tó dé yìí o, béèyàn bá fẹ́ ṣe menial job o, téèyàn ó ṣiṣẹ́ tí wọ́n mọ̀ fún yàn lówó gidi o, nursing ló pay ní bíbá yìí. Kò bá àdìtọ́kùnrin bá sọ bẹ́ẹ̀ fún yàn. Iṣẹ́ tí mo rí pé ó pay ní bíbá yìí, nursing ni o, nursing ni o. Mi ní qualification nurse yìí, ń ṣe nurse rí, ń ṣe kíní kan, I will sponsor you. Lèpo ẹ̀gúsí ọba dẹun àìjírí mọ́gbà tẹ́ ẹ bá ti jáde, tẹ́ ẹ ti ríṣẹ́, tẹ́ ẹ ti ń gbowó ńlá. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti fi pàǹtà jiyán, ẹ bá sọ pàǹbẹ̀nù. Lọ̀gẹ̀dẹ̀ àwọn ọkọ yín ọba wo kòkó yín yè tán ní ọba digi burúkú lẹ́ẹ̀mọ́ bẹ̀ sọnù kúrò láàrin, lẹ́ẹ̀mọ́ tẹ̀rí ẹ̀ bá fún kòkó. Lẹ́gbàgbé ìpìlẹ̀, lẹ́gbàgbé àjọsọ. Nílá yín ó bẹ̀rẹ̀ sí ní gajo nírè, lẹ́bẹ̀rẹ̀ sí ní kápárù bí apá arúgá. Ọkọ yín ò ní tó nǹkan kan lójú yín mọ́. Ẹ ti gbàgbé pé tẹ́ bá kúrò ní Western world tẹ́ wà, ẹ ṣe ń padà bọ̀ nílé níbi tá a ti mú àṣà àti ṣe ní ọ̀kúnkúndùn, níbi tí àṣà wa ò ti fààyè gba kóbìnrin ó rí ọkọ ẹ̀ fín, kóbìnrin ó gbiná kó gbójú ọkọ ẹ̀. Àwọn ìyá wa ò ṣe bẹ́ẹ̀ rí. I've said it times without number. Ìyàwó 10 ni daddy mi ní. Mummy mi was the last wife. Bọ́mi gbúrò jánu lé wa rí. Wọ́n ní disciplinarian ni bàbá mi, pé ìyàwó kankan ò gbọ́dọ̀ rojọ́ kankan. Inú ilé kan náà gbogbo wa dẹ̀ gbé dàgbà. Yàrá tó oorun bá ti bá wa là ń sùn. Mo lè má sùn yàrá mọ́ èmi, ó lè jẹ́ ọmọ ìyálé wọn ni ó wá sùn yàrá wa. Ó lè jẹ́ yàrá ìyálé yìí mọ́ mi tí n bá ti ń ṣeré lorún ó mú mi lọ sí. Kò tó bẹ́ẹ̀ láti gbé mi lọ yàrá mọ́ èmi. Ibi tí mo sùn sí náà ló fi mí sí. Bá a ṣe gbọ́njú bá nìyẹn. Gbogbo àwọn ọmọ daddy mi lénìí, tí nǹkan bá ṣẹlẹ̀ tá a bá pera wa, gbogbo wa ti sarajọ. Ìfẹ́ yẹn wà ń bẹ̀. Bóyá àwọn ìyá wa wá ń bára wọn jà nínú o, kò sẹ́ni tó lè sọ ọ̀rọ̀ hùrùhùrù inú ẹlẹ́dẹ̀ ní gbé. Àgbọ́njúbà pé ìyàwó méjì inú ilé daddy wa wọ́n ń sọ̀rọ̀ takora wọn, kò ṣẹlẹ̀ rí. Kálukú mọ pa ẹ̀, kálukú mọ position ẹ̀, kò sẹ́ni tó ṣe mú gògònà síbi kankan. Ńgbà torí pé o ti ń gbowó tó jọjú, agreement gbọ́dọ̀ wà láàrin ọkọ àtìyàwó. Tẹ́ni of you bá fẹ́ mú ìyá ẹ̀ tàbí family ẹ̀ wá, tọ́rọ̀ bá ti di tọkọ tìyàwó, ọkùnrin ọ̀kan ní déédéé sọ pé àbúrò mi dé, ó fẹ́ máa bá wa gbé. Ẹ gbọ́dọ̀ jọ lájọ sọ, because láwọn ibì kan obìnrin ló nílé. Ẹni tóbìnrin bá fẹ́ kó dúró ló máa dúró. Ní tí ò wá mú mi kí n lè mú ìyá mi wá, ó lẹ́tọ̀ọ́ láti mú ìyá ẹ wá. Ó ní stage. I can beat my chest that no matter how great I am, no matter how rich I am, my mother will never live with me in the same apartment. No. Oore tí n bá fẹ́ ṣe fún ìyá mi, máa ṣe fún outside my house. Mi ò ní jẹ́ kí mummy mi wá frustrate ìyàwó mi. Mi ò ní jẹ́ kí ìyàwó mi wá frustrate mummy mi. Kí mummy mi wà lókèèrè, ní tá a bá fẹ́ ṣe fún wọn, ká ṣe fún wọn bẹ́ẹ̀. Mummy mi ò lè gbé pẹ̀lú mi. Tí ìyá mi ò bá ti wá gbé pẹ̀lú mi, ìyá ìyàwó mi ò lè gbé pẹ̀lú mi láéláé, forever. No matter the condition, whatever tá a bá fẹ́ ṣe fún yẹ, jẹ́ à ṣe fún lókèèrè. No intruder. We need privacy as husband and wife. Because àrájúká ló kù, àtẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ wọ́n ti tẹ́rẹ́ ṣe. Èmi, ìyàwó mi àtàwọn ọmọ mi àti tó family ni wá. Ilé tó kù extended ni. Let's care about the nuclear family. N tí ò bá gbọ̀n sí, tí ò bá kán sí mú, kì í kán sẹ́nu. N tí ò bá wá dẹnu ò ní gbọ̀n sáyà. So oore tí èèyàn bá fẹ́ ṣe fẹ́ bí àtọ̀rẹ́ yẹn lè ṣe é ta. Kò í dandan gbà tán bá ń gbé lábẹ́ òrùlé èèyàn. So now, káwí káfọ̀, Mr. Nwodo ó pàdánù ilé ẹ̀ sọ́wọ́ ìyàwó ẹ̀, ilé tó jẹ́ tiẹ̀ for more than 20 years, kó tó lọ rèé mú ìyàwó ẹ̀ wá, kó tiẹ̀ tó fẹ́ ìyàwó ẹ̀ rárá. Òun ló nílé o.
Ìyàwó dé, ìyàwó jẹ gàba lórí ilé, ìyàwó gbalé, ìyàwó àtìyá ìyàwó jọ ń gbénu ilé. Ìyàwó gbọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ láàrin wọn. Nǹkan tí ilé ẹjọ́ kan sọ fún ni pé ó lè máa visit àwọn ọmọ ẹ̀ periodically, whenever tí ó bá dẹ̀ lọ, wọ́n láti seek consent ìyàwó ẹ̀. Wọ́n gbọ́dọ̀ pé bóyá wọ́n organize ibi tí wọ́n ti lè ríra wọn. So because lọ́pọ̀lọpọ̀ ọgbà tán bá ní wọ́n fẹ́ pàdé láti rí ọmọ, hàn lè rí wọn, hàn lè ríra wọn lé o. Wọ́n á appoint ibì kan, wọ́n lè sọ pé eatery kan, wọ́n lè sọ pé restaurant kan làwọn ti fẹ́ meet. Any day, anytime tó bá wà ní schedule wọn páwọn fẹ́ meet, ìyàwó máa pẹ́ dé, kò ní dé on time. So nínú ìnira ni Mr. Nwodo ló ń ṣe gbogbo eléyìí, embarrassment upon embarrassment. Story wọn wà pathetic. Mo fẹ́ tọrọ ìṣẹ́jú 2 péré, tí n bá dé kí n wá parí ẹ̀. God bless you.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́.
Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ ní, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_herbal lórí Instagram. Website wa ní www.oea/herbal.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Ẹ káàbọ̀ padà. So like I said, Yorùbá lómi tó bá mọ níwọ̀n láàárẹ̀ lásì. Wọ́n ní tá a bá léwúrẹ́ kan gànà, ewúrẹ́ lè padà kó wá buni jẹ́ o. Gbogbo ara ajá kọ́ nílé gbà nílé gbarú ẹ̀ kéegun wọlé kájọ́ mọ́ gbò. Embarrassment oríṣiríṣi pọ̀ fún Mr. Nwodo to the extent pé kíní ọ̀hún ti kún ó kún dọ́rùn, ẹ̀mí ẹ̀ ò gbá mọ́, agbára ẹ̀ ò gbé mọ́. Ó bá pawódà táwo ṣe, ó rèé ràbọ̀n léwọ́, ó pàyàwó ẹ̀, ó pàyàyàwó ẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà ń bẹ̀. Registered nurse náà ni. Mélòó lákàlẹ̀ yẹn Adépèlé tinú ọrùn tòde ọjọ́ níṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, ní London, ní Europe káàkiri. Àwọn tó yẹ kí wọ́n tán jọ kúrò nílé, tán jọ màlúù kan, tán jọ ọmọ orílẹ̀-èdè kan náà, tó yẹ kí wọ́n gbọ́ra wọn yé. Gbòǹgbò ẹ̀ṣẹ̀ owó ni. Owó ní jẹ́ kẹ́nu ẹni ó tọ̀rọ̀, owó ní jẹ́ ká lè pàṣẹ. Àṣé lóòótọ́ ni pé béèyàn bá tí ì lówó lọ́wọ́, ẹ̀wà oníwà ní máa ń wù. Owó dọ́wọ́ àwọn obìnrin tán, àṣìlò agbára bẹ̀rẹ̀. Ẹwà àwọn obìnrin tí ń bẹ nínú ìṣèjọba Nàìjíríà, owó nkálukú wọn ń kó. Patricia Ite, kìnní kan Adu, kìnní kan Madueke, gbogbo wọn ò lè owó owó ni wọ́n ń jí kó. Ẹ dẹ̀ máa wò wípé ibi táwọn ọkùnrin fi ń jíwó kó, ẹ fobìnrin bẹ́ẹ̀, wọn ò ní jalè. Irọ́ o, àwọn gan ìgárá ọlọ́ṣà fímílà níní oyènúsí oyènúsí obìnrin, àwọn ṣìnà ráńbò obìnrin. Wow, Ọlọ́run nínú àánú ẹ̀ yóò ṣàánú fún gbogbo wa. Ikú òjijì ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ yìí. Mo wá tún ní kí n rán létí o, bí wọn bá ti sọ̀rọ̀ tó jẹnu lọ. FM radio project mi, àánú Olódùmarè ò ní gbàgbé yín, Ọlọ́run ò ní gbàgbé yín. Àánú ìlà oòrùn tìwọ̀ oòrùn tí gúúsù tàríwá yóò lókèétì yín. Bọ́lọ̀ ń bá ran yín sí mi, tọ́lọ̀ ń ní kẹ́ ẹ rí mi gẹ́gẹ́ bí ẹni tẹ́ ẹ lè fi sin lọ́hùn, tàbí tẹ́ ẹ lè fi yin lọ́hùn, tàbí tẹ́ ẹ lè fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́hun, tẹ́ ẹ wá fẹ́ bá mi dá sí ọ̀rọ̀ FM radio project mi. Ó wù mí, mo fẹ́ ní rédíò, mo fẹ́ ní rédíò, mo fẹ́ ní FM radio. Ṣùgbọ́n tálíkà Ọlọ́run ni mí. Ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú Ọlọ́run, mo nígbàgbọ́ nínú ara mi, mo sì nígbàgbọ́ nínú ẹ̀yin èèyàn kọ̀ọ̀kan tọ́lọ́run rán sí mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, mo ní mo nílò èèyàn 500 tí yóò fún mi ní 100,000 naira láti fi bẹ́jọ́ lórí. Bó bá jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ní pín nípa. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fún yín láka nọ́mbà tẹ́ bá ń fi sí: +2349048519362, +2349048519362. Bó bá jáka nọ́mbà mi lè fẹ́ mọ̀, GT Bank, GT Bank, orúkọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, The Values Heritage Ventures, The Values Heritage Ventures. Account number 0515373753, 0515373753. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ lẹ́ẹ̀kan sí i, orí WhatsApp ní ẹ ti jẹ́ ká sọ̀rọ̀, +2349048.
8519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjò wa ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.